Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ sà.
Sọ̀rọ̀ àṣírí lẹ fẹ́, sọ̀rọ̀ àṣírí lẹ fẹ́ sọ.
Ọ̀rọ̀ àṣírí ni.
Ẹ má dárúkọ yín, ẹ má dárúkọ yín, ẹ sọ tẹ́ fẹ́ sọ.
Mi ì dárúkọ, Mi ì dárúkọ. Èmi ni mo pè ní alẹ́ ọjọ́ Thursday tí mo ṣàlàyé fún yín pé ọ̀rẹ́ ọkọ mi wípé wọ́n fi bá mi ní nǹkan pọ̀ pé nípa condition. So bí mo ṣe gbọ́ gbogbo advice àwọn èèyàn, mo ṣáà pé ọkọ mi ní àárọ̀ ọjọ́ Friday, torí àtìgbà tí incident yẹn ti ṣẹlẹ̀, ẹ̀mí mi ò balẹ̀ ní inú ilé. Mo wá ṣàlàyé fún ọkọ mi, kò sọ nǹkan kan lásìgbà yẹn. Ó kàn mú ẹ̀wù ẹ̀ kàn bọ́ síta ní inú ilé láti ọjọ́ Friday yẹn di ìsinyìí báyìí, kò tí ì padà wálé. Kódà kò pè mí, kò nǹkan kan, kò béèrè àwọn ọmọ, kò sọ nǹkan kan.
Fún àǹfààní àwọn tí ń bá ń gbọ́ wa tí wọ́n sì bí lọ́jọ́ Thursday.
Láti ìgbà yẹn.
Màmá.
Sá.
Fún àǹfààní àwọn tí ń gbọ́ wa tí wọ́n sì bí lọ́jọ́ Thursday, ẹ pè lọ́jọ́ Thursday wípé nǹkan ò sí lọ́wọ́ yín, ṣùgbọ́n àbúrò ọkọ, ọ̀rẹ́ ọkọ yín kan ń bẹ tó lówó lọ́wọ́, ẹ wá lọ bá fún ẹ̀pù.
Bẹ́ẹ̀.
Ó wá lóun fẹ́ bá yín ní nǹkan papọ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ẹ gbà fún.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àwọn ẹ wá sọ lọ́jọ́ Thursday, àwọn èèyàn wá gbà yín mọ̀ràn lọ́tún, gbà yín mọ̀ràn lọ́sì.
Bẹ́ẹ̀.
Ìgbà tó wá di ọjọ́ kejì, ẹ̀yin wá pe ọkọ yín, ẹ wá explain fọ́kọ yín pé nǹkan báyìí, nǹkan báyìí ni, nǹkan báyìí lọ́rẹ́ rẹ sọ fún mi wípé kí n ṣe torí nǹkan tí ò sí.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ wá níbẹ̀ ṣe sọ fọ́kọ yín tán, lọ́kọ yín mú ẹ̀wù látọjọ́ náà, ó sì kúrò nílé, kò sí ìwọlé láti àsìkò yìí.
Bẹ́ẹ̀.
Ǹjẹ́ ẹ ti pe ọkọ yín?
Mo pè é, kò tiẹ̀ gbé fóònù mi.
Ó dáa.
Kò ṣe nǹkan kan fún mi, ìdẹ́lé ṣàlàyé fáwọn fámìlì mi, lè sọ nǹkan kan fún wọn.
Ó ti yé mi. N tó ṣẹlẹ̀ yìí kì í ṣe ohun táwọn aráalé ò bá yín dá sí, torí pé a gbọ́ tẹnu ọkọ yín. Lẹ́yìn ètò ní kẹ́ ẹ pè wá, ẹ pè wá lẹ́yìn ètò. Ṣe ti gbọ́, màámi? Ẹ jẹ́ ń lọ tajà, ẹ dákun, ẹ jẹ́ ń lọ tajà. Tá a bá dé lójú ọjà, ọ̀rọ̀ àṣírí á sì gbà.
Come true, onítẹ̀mí o. Fẹ́mi ni.
Ìwọ pẹ̀lú wòlíì rẹ̀ fún ọ̀sẹ̀ 7. Jésù Olúwa láyé wòlíì Adéwálé Adéọba fẹ́ pa ọ́ lẹ́rìn ayọ̀.
Ìwọ àti wòlíì rẹ̀, you and your prophet. Làkórí Sunday 7 àti Tuesday 7 tí Ọlọ́run pàṣẹ fún ìránṣẹ́. Prophet Adéwálé Adéọba bẹ̀rẹ̀ láti Sunday 1st September ní Sunday 13 October láago 8 òwúrọ̀ sí 12. Tuesday máa bẹ̀rẹ̀ ní 3rd September ní Tuesday 15 October láago 10 òwúrọ̀. Ìwọ náà wà ní ìbápadì Ọlọ́run láàrin ọ̀sẹ̀ 7. Ìpàdé agbára yìí o. Ọjọ́ Tinubu nípàdé wòlíì rẹ̀, ayé rẹ̀ yí padà. Ìwọ ló kàn tí Jésù fẹ́ sọ̀rọ̀ rẹ̀ dayọ̀. Tẹ̀rí ogun bá fún ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Nípasẹ̀ fi olólórí ọ̀pọ̀ wòlíì. Àtàwọn olórí ẹ̀mí. Bí wòlíì Adéwálé Adéọba yóò ti máa súre. Lọ́jọ́ Sunday láago 8 òwúrọ̀. Ọ̀nà gbogbo ní kí gbogbo èèyàn wádìí Abídógún. Àmì àdìo. Lọ́jọ́ Sunday, gbogbo ọlọ́kadà tó bá gbé yé dé church ọ̀fẹ́ ni. Bẹ́ẹ̀ni, okú ẹ̀yọ́ kan máa dunnú lọ́lé gbogbo ọjọ́ sinmi Sunday. Tó bá di lọ́jọ́ Tuesday, aago 10 òwúrọ̀ nínú àdúrà ti máa jọ. Gbogbo ẹ̀ nínú ìjọ Church on the Hill Christian Assembly. Road 2 Jísùgbọ́ Àmì Àdìo ń bàdàn. Láàrin ọ̀sẹ̀ 7 yìí, ìwọ náà máa sọ testimony.
My son, help me check dis phone. I no know wetin Junior press. E no dey work again.
Make I see. Ah, mommy.
Wetin happen?
They don block your line now.
Nobody like to chop blocking o. So, if they don block you unto say you no link your NIN to your Airtel line, run kitikiti go any Airtel shop with your NIN to unblock your line today.
Airtel, a reason to imagine.
Bàbá Ìbàrùbá ti doníwòsàn àgbà, ọ̀kan ṣoṣo ìṣègùn tó lówó ọba mi fẹ́wé àtẹ́gbọ̀ràn panko pí ọ̀pọ̀lọpọ̀ ṣègùn abigbómọ gàlégàlé. Àgbàsí Bàbá Ìbàrùbá, ọba iṣan ara. Mo dé láti gbógun ti ìpèníjà yòówù eléyìí tó bá ń dojú kọ iṣan lágọ̀ọ́ ara. Ká máa rìn gẹ́gẹ́, ká máa rìn gègé, ó dàbí ẹni fẹ́ ṣubú, ká rìn díẹ̀ ká máa mí gúlegúle. Wàhálà orúnkún, ìbàdí, ẹ̀yìn ọrùn, ẹ̀yìn ẹsẹ̀, ọrùn ọwọ́ àbí èjìká. Ká sùn ká máa rọrùn sùn, ìkátẹ́lẹwọ́ sì máa gbọ̀n rìrì, àbí kó máa kú tuẹ̀tuẹ̀, kó dàbí ẹni kẹsẹ̀ bọ́ jàkùtẹ̀.
Ká máa rìn lọ́sàn-án kó má dàbí ẹgbẹ́lẹ̀ ṣú.
Ká rìn kó dàbí ẹni tẹ ìgbà bí èso mọ́lẹ̀. Ká jí ká máa pariwo ara ríro. Ewé àtegbò tí sáná bí iná gẹ́gẹ́ bí àwọn baba wa ti ń lò láyé ìgbàanì.
Ọkùnrin á sì máa sojúṣe rẹ̀ bí ọkùnrin.
Ẹ̀rọ ìgbàlódé ń bẹ fáyẹ̀wò láti mọ bí àrùn sápamọ́ sí.
Nìbàdàn, Albasi Bàbá Ìbàrùbá, ọba iṣan ara, opposite People's Girls Grammar School, lẹ́yìn ilé bàbá Adédìbú ní Mọ̀lété nìbàdàn.
07018211111.
Gbọ́ mi dáadáa.
07018211111.
Bàbá Ìbàrùbá, ọba iṣan ara, kí san wọ́n dá pé kára wa ó le kokoko. Àlàáfíà ní fún yín o.
Èròyà bá mi.
Ká lọ sí Sarid Hotel and Suites, ilé ìtura tó gbafẹ́ fáwọn èèyàn tó mọ yáàyè tá a ṣàgbékalẹ̀ ságbègbè tó fini lọ́kàn balẹ̀ fún gbogbo èèyàn tó ṣetán láti fara nísinmi, níbi tẹ́ ti lẹ́tọ̀ọ́ sáwọn nǹkan mèremère ìgbáyé gbádùn nínú àwọn yàrá tó yáàyè tó tún gbáàyè. Kò sọ mímu tẹ́ wá dé bá àwọn tẹ́ ní bá ń bẹ̀. Sarid Hotel and Suites ó yáàyè pọ̀. Oúnjẹ lẹ́yìn lẹ́fẹ́ ni àbí tilẹ̀ òkèèrè, ẹ béèrè fún. Fẹlifẹli ni ọmọ ẹgbóná, àwọn òṣìṣẹ́ wọn jáfáfá pẹ̀lú ọ̀yàyà ni wọ́n fi máa dá yín lóhùn. Àǹfààní wà láti wẹ̀ nínú adágún omi ìgbàlódé, ẹ sì tún wọ yàrá ìṣeré máa jí pépé, èyí ò gym room wọn. Gbàbẹ̀wọ̀ game center tẹ́ ti lè ṣeré ọwọ́ pẹ̀lú géèmù lọ́lọ́kan ọ̀jọ̀ kan ní Sarid Hotel. Àyè gbọ́kọ̀sí wọn gbòòrò fẹ́yìn tẹ́ fẹ́ ṣàmúlò gbọ̀ngàn ayẹyẹ wọn àti yàrá àpàdé àpérò fẹ́yìn tó raré. Gbogbo òpin ọ̀sẹ̀ la máa wà nílé ijó nílé ìtura Sarid. Sarid Hotel and Suites, Azeez Amao Street, Airport Road, Alákíá nílùú Ìbàdàn ló fọ́ gbàgbàgbàlẹ̀ sí 09072544179. Sarid Hotel and Suites, ìgbádùn péyàmọ́ síbẹ̀.
Chevy PL Eye Care Foundation ló ń lọ́gùn tatata wípé tí yín mélòó gbogbo èèyàn bàdà àtàgbègbè ẹja máa ń ra wa létí pé gbogbo tó lu wa dáadáa ni, ṣùgbọ́n nígbà tá a dáyé ọ̀nà kan tàbí ọ̀nà míì tá à ń gbà lóra wa, ó máa ń ṣokùnfà àrùn lọ́kàn òjọ̀ kẹ́sàgọ́ ara.
Oyo State Government don move to Gbekuba behind railway because the day old chicks market don big sotey e no dey gree enter traders plus include customers dem. Omi tuntun 2.0 day old chicks market for Gbekuba na helele. E get ogbonge space for both buyers plus include sellers plus include where una fit park una motor. So therefore,
Monday, September 16th, 2024.
Nine market go begin sell nyafu-nyafu for day old chicks market wey go move from Oluyole Estate go Gbekuba Railway Road. Oya na, buyers plus include sellers. Let's go there. Na Day Old Chicks Merchant Association of Nigeria, Docman.
Ẹ káàbọ̀ padà. Ó yá, ọ̀rọ̀ àṣírí là ń gbà. Ẹ ṣeun. Bàbá mi àṣẹ kìkì ọ̀rọ̀ pápá yẹ mọ́ bínú, àjọ̀dún pé eyín tógójì ọdún Ọlọ́run ti ń dábìrà láyé yín. Ẹ pè wá, ṣùgbọ́n òun ráàyè òun sì ń lé. Gbogbo ibikíbi tá à ń dènà là ń rọ́wọ́ yín bàbá o. Ọlọ́run tó ń lò yín yóò kọ̀ǹtínú àti máa lò yín sí pápá. More grace, more anointing. Àmì òróró Ọlọ́run bọ̀ ò ní jẹ́ ó gbẹ o. Ẹ ṣeun o. Ọwọ́ àdúrà yín à ń rí. Ọ̀rọ̀ àṣírí ẹjẹ́ á gbọ́.